Olóríire.
Yẹmí Adéìyè.
Yẹmí Adéyì.
Yẹmí Adéiye.
Happy birthday, Mr. Yemi.
Adéìyè, igba ọdún ọdún kan.
Happy April 4 is your birthday. Long life and
Prosperity. God bless you. May God grant your heart desires.
Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Bí o ṣe mí ṣe ọdún bẹ́ẹ̀ ò ní fi ṣàṣemọ lórí ilẹ̀ ẹ̀kọ́ òkè bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ á máa lọ.
Òjòjò ní sọ́wọ́ kọ́wọ́n náà jábàá ìkókó kó lára yín màmá lé ẹ̀ lé lọ́dún sówó ẹ̀ lé lọ́dún sọ́lá ẹ̀ lé lọ́dún sálà àfẹ́.
Ẹni ṣubú dànù, ẹni tẹ́ni tí ká igba ọdún.
Ṣé rí, tẹ́ bá ti wá ṣe gbogbo ẹ̀, tẹ́ bá ti ra cake àti chicken àti rice, ẹ jọ̀ọ́, ẹ má jẹ tán, ẹ ṣẹ́kù tèmi torí pé mo wá.
Love you.
Have fun.
Happy birthday.
Ó pọ̀ yẹyẹ, enjoy your day, my brother.
Wọ́n dáadáa owó onídàá wa. From grass to grace, ọ̀nà màlà owó adé.